الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رضيت بالله ربا، وبالإسلام دينا، وبمحمد نبيا ورسولا، وبالقرآن دليلا، وبالمسلمين والمؤمنين إخوانا وإخوانا. مشاهدي الكرام من مشارق الأرض ومغاربها، أحييكم بتحية الإسلام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. فإن موضوع حلقتنا اليوم: العالم رباني، صفاته وحقيقته. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba síwájú ohunkóhun. A wá ààbò látọ̀dọ̀ Ọlọ́run Ọba aláàánú jùlọ ní tí ìjọsìn tọ́ sí lọ́wọ́ èṣù àti àwọn ìjọ rẹ̀ nínú èèyàn àbí nínú àlìjàní, nínú ntaàmà àti ntaàmà. Afárá ìjókòó wa yìí, ìdánilẹ́kọ̀ọ́ wa yìí pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba àjọkẹ́ ayé, Ọba àṣàkẹ́ al-akhirah. Subhanaka la ilma lana. Mímọ́ fún Ọlọ́run, kí ni ń tá a mọ̀, kí ni ń tá a jẹ́, illa ma allamtana. Dájúdájú, ń tá a bá mọ̀, ìwọ ló fi mọ̀ wá. Èyí tó pamọ́ sí wa pọ̀ púpọ̀. Nínú èyí tó fi mọ̀ wá níyànjú tá à ń gbà yìí, ibi a bá kù sí, Ọlọ́run Ọba kó jọ̀ọ́ jàre mójú kúrò ńbẹ̀ fún wa, ṣàlékún mímọ̀, ṣàlékún àgbọ́yé fẹ́nì kọ̀ọ̀kan wa. Innaka antal alimul hakim. Ìwọ ni olùmọ̀ tójú rẹ̀ kálẹ̀ tó kókó, ọmọ kọ̀kọ̀, ọmọ gbangba. Alimul ghaibi wash shahada. Kọ̀kọ̀, ìmọ̀ rẹ̀ lọ́wọ́ rẹ̀ ló wà. Gbangba, ìmọ̀ rẹ̀ lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí ní tó pamọ́ sí ìwọ Ọlọ́run Ọba. Alhakim, ihun tó o bá ṣe, ò ń ṣe láṣẹ yanjú ni. Ìwọ ló ń ṣe tí ní àbùjẹkù. Dájúdájú àwọn ènìyàn, bá a bá lọ tá a bá bọ̀, ńgbà tá ìṣọ́ Ọlọ́run yóò níbi kan tí ó máa kù sí. Fa'fu anna waghfir lana warhamna. Àfi kó o mójú kúrò fún wa, kó ṣàánú wa. Dájúdájú Ọlọ́run abẹ́, fọkàn wa mọ́, fọgbá àyà wa mọ́, fi wá ní àyà balẹ̀, kó sì ṣe ọ̀rọ̀ wa ní ìrọ̀rùn, nítorí pé ẹni tó bá bá ṣe yóò dàbí kó máa ṣe ni. Dájúdájú Ọlọ́run Ọba yẹn, àtúntọ́ lọ́dọ̀ rẹ̀ yìí pé fahán wa lẹ́nà ní gbogbo ìgbà tí a bá ń lanu, tí a mú ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wal mafahim minhima, àti àwọn àgbọ́yé tí bá ń jáde láàárín méjèèjì. Ọlọ́run fahán wa lẹ́nà. Àwọn kan ti sọ ṣáájú wa nínú àwọn àjíyá, àwọn tó ti ré kọjá, tó ti ré kọjá, wọ́n ti sọ ṣáájú wa tí a ń gbìyànjú lára àgbọ́yé ẹ̀sìn.
Wọ́n lo àkókò wọn, wọ́n lo ìgbà wọn láti ṣàlàyé ẹ̀sìn. Dájúdájú, Ọlọ́run Ọba ó sì ń bẹ òkú nípò. Nígbà tó tún kà wọ́n míì kó tó máa kà wá tá a lo zamani wa yìí, tá a gbìyànjú láti máa mú àlàyé wá lára ẹ̀sìn pé ntọ́lọ́hún fẹ́rẹ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́rẹ̀ nínú zamani tiwa náà, bá a ṣe gbìyànjú nínú zamani wa, bẹ́ẹ̀ náà làwọn míì tún bọ̀ lẹ́yìn tí àwọn náà ó tún tẹ̀síwájú. Gbogbo wa náà ń kọ́ kí là ń wá? À ń wá muradallahi fi kalamihi wa fi shari'atihi. Kí ni èròǹgbà Ọlọ́run lórí ṣẹ̀ríyà tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Kí ni àgbọ́yé tí ń bẹ ń bẹ, bó lọ́lọ́run Ọba ṣe fẹ́ ká lò ó? Kálukú ọmọ wa gbìyànjú bó bá ṣe lágbára ma, hasba ilmihi, bímọ rẹ̀ bá ṣe tó, wa thaqafatihi, àti ọ̀làjú rẹ̀, wa hadaratihi, bí Ọlọ́run bá ṣe ní kó gbòòrò ní ọ̀làjú àti mímọ̀, ìjìdòjídò ẹ̀bùn tá a bùn ún ní nínú ìgbà rẹ̀, nínú àsìkò rẹ̀, ní kálukú máa fi gbìyànjú láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run dákun fa hàn wa lẹ́nà nígbà tá a bá ń wí, kó má di ìbálẹ́jọ́ ọbú fún wa ní ìgbà tí Ọlọ́run Ọba ó béèrè lọ́dọ̀ wa yìí pé dájúdájú iṣẹ́ tẹ́ ẹ lọ jẹ́ ṣàwálẹ̀ torí wálẹ̀ fi jẹ́ àbí torí ara yín? Nítorí pé nínú ìbéèrè mẹ́rin tí a béèrè lọ́dọ̀ ọmọ ẹ̀dá ènìyàn, òun náà ní ìmọ̀ rẹ̀, ìmọ̀ tó mọ̀ àti ẹ̀kọ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, bó ló ṣe ní, bó ló lò ó sí, àǹfààní wo ló fi ṣe, wọ́n béèrè lọ́dọ̀ gbogbo wa. Nítorí pé àmánà ni, al-ilmu àmánà, ìmọ̀ tó o bá mọ̀ àmánà ni o. Ìdáná àfàsìkò yìí bẹ lọ́hùn kójọ ọjàre, má jẹ́ kí ahọ́n ó gbé wa, má jẹ́ kí ọkàn gan ó gbé wa lẹ́yìn tá a fi wá sọ ní tí wọ́n Ọlọ́run Ọba ò yọ́nú sí, àbí tá a fi wá hó ìwà tí ò tẹ́wọ́ Ọlọ́run Ọba lọ́rùn, àbí tí ò bá ìlànà tí ò fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí ò bá mu. Ọlọ́run kó yà wá yà ń bẹ̀. Raditu billahi rabba. Kò sẹ́ni tí ó tọ́ka yọ́nú sí tá a yọ́nú sí pé tó a gbà wípé Ọlọ́run Ọba, ìwọ la ṣẹ̀dá, ìwọ ló lè dá, ìwọ lè létò lórí gbogbo ìṣẹ̀dá rẹ̀ yányán. A sì gbà wípé al-Islam wàbílì Islam dínà, Islam yìí lẹ́sìn, òun lè tò tí ó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ní ọ̀nà àmà èyí tó já sí pé gbogbo ẹni tó bá tẹ̀lé, dájúdájú wọn ó ṣoríire ilé ayé tẹlkíyàmà, wala yazigu anha illa halik. Kò sẹ́ni tí ó fi ojú ọ̀nà yìí lẹ̀ tí ó gbójú ọ̀nà míì àfi tó bá àfi kó dẹ̀ ní ìparun. Ọlọ́run Ọba kó ṣọ́ wa ń bẹ̀. Dájúdájú àti fi ìfẹ́ àti òdodo tí a mọ̀ mọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam láti gbà yí pé òun náà lẹ́ni tá a ta lólobó, tá a fi mímọ́ mọ̀, tá a sì rán sí gbogbo àgbáńlá ayé, tá a fi iṣẹ́ ránṣẹ́ sí, tá a sì ní ó jẹ́ṣẹ́ náà fún gbogbo àgbáńlá ayé. Dájúdájú Ànábì wa Muhammad ni a jẹ́rìí bẹ́ẹ̀. A sì gbà yí pé Alukur'an òun náà ní ìtọ́nà wa. Kò sí ìtọ̀nà míì tá a bá lọ tá a bá bọ̀, inú Alukur'an la padà sí, ibẹ̀ náà la ti kó, ibẹ̀ náà la padà sí pẹ̀lú àlàyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń já sí pé òun lọ náà mà. Nígbà tó já sí pé gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tí a juwọ́jú sẹ́lẹ̀ fún ìlànà tọ́lọ́run àti ti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, dájúdájú àwọn olùgbàgbọ́ òdodo ọmọ ẹ̀yà kan náà jọ ni wá láàyè káyè, níbikíbi, nígbàkúùgbà. Ìjẹ́rìí wa leléyìí. Dájúdájú gbogbo àwọn lọ́kùnrin lóbìnrin tẹ̀ ń gbọ́ wa, lọ́mọdé lálàgbà, láàyè káyè tẹ́nìkọ̀ọ̀kan wá wà àti lórí ìṣesí tọ́lọ̀ ní ká wà, torí ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ọlọ́run Ọba nímọ̀ nípa rẹ̀, òun ló ń tó bọ́rọ̀ ẹ̀dá ṣe rí. Ẹni ń bẹ nínú ìdùnnú ń bẹ nínú wa báyìí, ẹni tí ń bẹ pẹ̀lú ìbànújẹ́ ń bẹ pẹ̀lú wa, ẹni tó ń bẹ lórí àárẹ̀ ń bẹ pẹ̀lú wa, tó ṣe pé òun náà ń wò ránṣẹ́ pé tó ọ̀rọ̀ Ọlọ́run ní ń gbọ́ yìí. Ọlọ́run Ọba yóò bí abùkátà kálukú wa, yóò dùn wá nu. Wá fi orúkọ Ọlọ́run àti àlàáfíà orí ajẹ́jẹ́ tán rẹ̀, A fi ń kí ẹnìkọ̀ọ̀kan wa yí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ọ̀rẹ́ Ọlọ́run àtàánú rẹ̀, ìdẹ̀ra rẹ̀, kọ́lọ́run yóò tó ẹnìkọ̀ọ̀kan wa kó ṣọ̀ wá. Àwọn ẹrúsìn Ọlọ́run, àkọlé ìjókòó wa yìí òun náà ni al-alimu rabbani sifatuhu wa haqiqatuhu. Ta ni ń jẹ́ olùmọ̀ Ọlọ́run, ẹlẹ́kọ̀ọ́ tó jásí pé tọlọ́hun ọba ló ń ṣe? Kí ni àwọn tá a fi ń dá a mà, àti pé pàápàá jùlọ kí lòun gan bó ló ṣe rí? Ń tá a rán awíjáde lẹ́nu nì, nígbà tí a bá fi ojú ọ̀nà àwọn onímọ̀ rìn, a máa sọ fún wa wípé ntẹ́ ń gbọ́ ni ọ̀rọ̀ kan ní ntá a fẹ́ máa sọ yìí, ọ̀rọ̀ kan ní tó já sí pé òun fúnra ara rẹ̀ nínú àwọn ẹ̀kọ́ àti mímọ̀ èyí tó já sí pé tahdif ila islah al-fasad wal-mufsidin, tí ó mú wa rin ojú ọ̀nà tí ó kó àtúnṣe, tí ó kó èrè oríire dáadáa bá ìbàjẹ́ àti àwọn tó já sí pé wọ́n gbéṣẹ́ ìbàjẹ́ lọ́wọ́. Yóò mú àtúnṣe bá ìbàjẹ́ àtàwọn tó já sí pé wọ́n ti bàjẹ́, wọ́n sì ń ba nǹkan jẹ́ nínú ayé, ẹni ìbàjẹ́ ni wọ́n. Ìmáa sọ nípa ta làwọn olùmọ̀ tí wọ́n jẹ́ tọ́lọ́hun yóò jẹ́ ká mọ àwọn ta ni iswa wa qudwa, àwọn ta làwọn tó yẹ kí a wò kọ́ṣe, àwọn ta làwọn ká tó jẹ́ ká fẹ́ ẹjọ́ wọn, ká gbìyànjú láti rí bí wọn. Dájúdájú lórí gbogbo àwọn tá a wí yìí, ànábì la ṣáájú wọn o. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ànábì ní àwòkọ́ṣe olórí gbogbo àwọn wọ̀nyí tá a fẹ́ máa sọ nípa àwọn yìí o. Ìdán ẹ máa mú àlàyé wá lórí irú àwọn àkọlé báyìí yóò mú àtúnṣe bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ti bàjẹ́ àti bàjẹ́ ọwọ́ wọn. Bákan náà, tahdif ila ma'rifati sifatil ulama. Ìjókòó yóò máa mú àlàyé dání nípa kí ni ìròyìn àwọn tí a jẹ́ olùmọ̀ almuntasibina fi'lan, àwọn tó já sí pé a lè ṣàfitì wọn, àbáwọn náà ń ṣàfitì ara wọn sọ́dọ̀ Ọlọ́run. Muntasibina fi'lan ila Allah, tó yẹ pé a lè ṣàfitì wọn pé ọ̀tọ̀ àfọ́ Ọlọ́run làwọn eléyìí, ènìyàn Ọlọ́run làwọn eléyìí, ẹni Ọlọ́run làwọn eléyìí. Ilman, níbi mímọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn, níbi ẹ̀kọ́ tí ń bẹ lọ́dọ̀ wọn, àmọ̀dájú tí ń bẹ pẹ̀lú wọn, wa qawlan, àti ìsọ̀rọ̀ sí wọn, kì í ṣe mímọ̀ àwọn lásán, kí ní ń jáde lérí ahọ́n wọn, wa fi'lan, àti pé pàápàá gangan kí ni ìwà wọn, kí ni ìṣesí wọn. Fahuwa mawdu'u tamyiz wa tamayyuz. Ìmá sọ̀rọ̀ ní irú àkọlé pé àwọn ta ni àbí ta ni ẹni tá a lè pè ní al-alimu rabbani, olùmọ̀ tó jẹ́ olùmọ̀ tọ́lọ́hun ni, ìmá sọ̀rọ̀ nípa wọn dájúdájú ìṣàfihàn èyí tó dáa kí a sì ṣàfihàn èyí tó bàjẹ́ òun ló jẹ́ kí kálukú ó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Wamtazul yawma ayyuhal mujrimun nínú súrátù Yasin lọ́hùn-ún, nígbà tí Ọlọ́hun jẹ́ ká mọ̀ pé yóò padà débẹ̀ tí àwọn alálẹ̀ mọ́ tí wọ́n ń lẹ́ra wọn máwọn ẹni Ọlọ́hun, àáyà wọn sọ́tọ̀ọ̀tọ̀ pé ẹ̀yin yẹ lọ lọ́tọ̀, káwọn ẹni Ọlọ́run náà lọ lọ́tọ̀, kálukú ó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má wọṣọ wọn, ẹ má múra bíi wọn, ẹ má rìn bíi wọn, léyìí tẹ́ ẹ máa fi ta àwọn èèyàn jẹ tí wọn ò sì ní mọ̀ yìí pé àwọn wọ̀nyí wọ́n ń jí àwọ̀ àwọn ẹni Ọlọ́run àti ṣe tí wọ́n ń jí lò fi ṣèbàjẹ́ tiwọn ni. Zan la fi sọ yìí pé ìmáa sọ nípa àwọn olùmọ̀ wọ̀nyí dájúdájú ntí ń tọ́ka lélẹ́rí náà ní kí ni o, at-tamyiz wa tamayuz, Ká lè dá wọn mọ̀, ká dá àwọn tá a pè ní al-ulama rabbaniyun, àwọn olùmọ̀ tọlọ́hun ni, kí a lè dá wọn mọ̀. Eléyìí tí àkọlé yìí ń dálé lórí lọ́kànnù, pàtàkì yìí máa sọ nípa ètí a pè ní ahamiya, pàtàkì yìí máa sọ nípa al-ulama ar-rabbaniyin, àwọn olùmọ̀ tí wọ́n jẹ́ ti Ọlọ́run ọba ń kọ́. Dájúdájú, ìmáa wádìí, ìmáa wá ìmọ̀ nípa pé bóòlù àwọn wọ̀nyí ṣe rí, dájúdájú ìmáa wádìí nípa àwọn ènìyàn kan ni tó yẹ pé ikhtasahumullahu, Ọlọ́run fún ara rẹ̀ ó ṣe àwọn lẹ́ṣà, ó yàn wọ́n, fahadahum lil iman, fúnra ara Ọlọ́run ló ṣamọ̀nà wọn lọ síbi ìnígbàgbọ́, ìgbàgbọ́ wọn yanjú, fúnra ara Ọlọ́run ló darí wọn lọ síbi. Àwọn tá à ń sọ nípa wọn yìí, wọ́n jẹ́ àwọn tó já sí pé Ọlọ́run fún ara rẹ̀ ṣà wọ́n lẹ́ṣà pẹ̀lú ní tá a pè ní al-iman, ìnígbàgbọ́ nípa Ọlọ́run fún ara rẹ̀, ìnígbàgbọ́ nípa àwọn tírà tí a sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti èyí tó ṣáájú fáwọn òjíṣẹ́, ìnígbàgbọ́ nípa àwọn màláíkà, ìnígbàgbọ́ nípa ọjọ́ kẹyìn, ìnígbàgbọ́ nípa kádàrá. Dájúdájú gbogbo àwọn ìṣesí yìí jẹ́ ìṣesí àwọn tá à ń wí yìí. Fúnra ara Ọlọ́run ló ṣà wọ́n lẹ́ṣà, ọkàn wọn, ara wọn balẹ̀ síbi tọlọ́hun ọba. Wa allamahumul kitab, ẹ̀ṣà tọ́lọ́hun ṣe wọ́n ni pé ó fi mímọ̀ mímọ̀, ó tún fi jìnkí wọn. Kì í ṣe pé bóyá ìgbàgbọ́ yẹn kàn ń bẹnu báyà wọn lásán. Ulama allamahumul kitab, Ọlọ́hun ọba ó fi ìmọ̀ yìí, allamahumullahul kitaba, wọ́n gbàgbọ́ yé tíra náà. Eléyìí nínú àwọn tá a fi ń dá wọn mọ̀ nínú wal hikma. Kì í ṣe pé bóyá wọ́n kàn gbọ́ yé wọ́n wá dúró lórí bẹ́ẹ̀, balil hikma, wọ́n ní ìmọ̀ nípa kí ni èròǹgbà Ọlọ́run àti ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ tí ń bẹ lára ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọ́n nímọ̀ nípa rẹ̀. Àfi eléyìí jíǹkí wọn ni. Dájúdájú, wa waffaqahum fi ddin, Ọlọ́run ọba fi wọ́n ṣe kòńgẹ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn, ó fi wọ́n ṣe kòńgẹ́ ni. Ẹ rí i pé ẹ̀ṣà ni wọ́n. Ọlọ́run ọba fi wọ́n ṣe kòńgẹ́ àwọn tá à ń sọ nípa wọn yìí, ó sì fi ìmọ̀ ẹ̀sìn ó fi mọ̀ wọ́n. Dájúdájú, ìntàwa náà ó máa rí kà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni pé man yuridillahu bihi khayran yufaqihu fid-din. Ọlọ́run bá fẹ́ nìkan fẹ́re, yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn, yóò lágbọ̀ọ́yé rẹ̀ léyìí tó yanjú tó yanrantí. Dájúdájú, ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn tá à ń sọ nípa àwọn yìí, Ọlọ́run ọba ṣà wọ́n lẹ́ṣà pẹ̀lú rẹ̀ ni, ó kẹ́ wọn pẹ̀lú rẹ̀ ni, ó ṣe wọ́n láàánú pẹ̀lú rẹ̀ ni. Ìdánibẹ́yìn náà ṣe ń gbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀máa rò nínú gbáàyà yín fẹ́ni tí ń gbọ́ wa dáadáa yìí pé ah, ìkìlọ̀ káwa náà sì jẹ́ kan lára wọn. Fúnra ara Ọlọ́run ló ṣe àwọn lẹ́ṣà, ló ṣe wọ́n lóore báyìí. Wa allamahumu ta'wil, kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ gbọ́rọ̀ Ọlọ́run déwájú wọn, kí ẹ sọ pé ntọ́lọ́run ọba ń wí ní nínú ẹ̀bùn tọ́lọ́run ọba bùn wọn ni. Kì í ṣe pé bóyá wọ́n kà àròsọ kan àbí wọ́n kàn ń wá kinní kan wí, rárá o. Ọlọ́run fi máa bẹ́ẹ̀ fi mọ̀ wọ́n, ó fi rọ̀ wọ́n lọ́rùn. Nígbà ìdá ashkalat alayka àyà, bọ́rọ̀ Ọlọ́run kan bá dàbí pé ó fẹ́ dàrú sí ẹ nínú pé o wá wádìí dọ́dọ̀ wọn pé bóun ní nǹkan báyìí ṣe rí, wọ́n sì yè ń jẹ́ rẹ̀ fún ẹ, tọkàn tiẹ̀ náà balẹ̀ pé àwọn eléyìí Ọlọ́run ọba kẹ́ wọn pẹ̀lú mímọ̀ ọ̀hún, wọn ò ní dààmú di rẹ̀, nítorí pé a fi àlàyé yìí fi yé wọn pé ẹni tí ń wo wọn àbí ẹni tí ń gbọ́ wọn àbí ẹnikẹ́ni tó jòkó tí wọ́n ti ń bá wọn lò, ó rí i pé kinní yìí rọ̀ wọ́n lọ́rùn ni nínú ẹ̀bùn Ọlọ́run ọba tó ṣe fún wọn ni. Wa faddalahum fi kulli zamanin wa makan. Àwọn táwọn wí yìí, nínú gbogbo ń tá a lè pè ní ìgbà kọ̀ọ̀kan àti ní ààyè kọ̀ọ̀kan, ìgbà tó ti rí kọjá, èyí tá a ń lò, àbí ìgbà tí ń bọ̀, àbí lórílẹ̀‐èdè, àbí nínú ìlú, àbí láwùjọ kọ̀ọ̀kan èyí tí a bá wà, ẹ̀ṣà ni wọ́n ń bẹ̀. Ọlọ́run ṣe wọ́n ní ẹni tó yẹ pé àlékún oore ń bẹ pẹ̀lú wọn.
Fadlu Ọlọ́run, àlékún oore Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wọn, tó já sí pé ọ̀fúnra ara Ọlọ́run náà kọ́ rafa'ahum bil ilmi, ó fi mọ̀ yí pọ́n wọn lé ni, ó fi ìmọ̀ yìí ṣàgbéga fún wọn ni. Tí ẹnikẹ́ni tó bá pàdé irú wọn, ra'a fihim nuran, yóò rí ìmọ́lẹ̀ yìí lára wọn. Tó bá lójú inú yóò sì máa wò pé àwọn wọ̀nyí yàtọ̀, khiyar, ẹ̀ṣà làwọn eléwọ̀nyí. Àwọn tá a fẹ́ máa sọ nípa àwọn yìí, dájúdájú zayyanahumullahu bilhilm, ẹwà àánú Ọlọ́run, ó fi tí a pè látẹ̀mọ́ra, ìwà pẹ̀lẹ́, dájúdájú ó fi kẹ́ wọn. Níbi ó fi kẹ́ wọn dé tó jẹ́ sí pé òun ló fi ó ṣe wọ́n lọ́ṣọ̀ọ́, ìmọ̀ wọn ò mọ lọ lọ́tọ̀, kí wà wọn mọ lọ lọ́tọ̀. Àwọn tá a fẹ́ máa sọ nípa àwọn yìí, bihimu yu'raful halal wal haram, látara àwọn lè ẹ̀dá ìṣẹ̀dá ọmọ ẹ̀dá ènìyàn ní àyèkáyè nínú ìgbàkígbà, wọ́n mọ ní tó tọ́, wọ́n sì mọ ní tí ò tọ́. Nínú ìdẹ̀ra tá a fi, nínú oore tá a ṣe fún wọn, òun ni pé àwọn èèyàn ń jèrè mímọ̀ látara wọn. Ọmọ ẹ̀dá ènìyàn mọ̀ pé ihun tó jẹ́ halal lélẹ́yìí, bó o bá rìn mọ́ wọn ó dà mà. Èyí léyìí ò tọ́, haramu ni, ó dà mà. Bó o bá wà pẹ̀lú wọn, ó mọ ohun tó tọ́, ó mọ ohun tí ò tọ́. Nígbà ni ó lè jèrè ìṣẹ̀mí rẹ. Wal haqqa minal batil, ó dá òdodo mà, òtítọ́ ó dá mà, ó sì dá irọ́ ó dá òun náà mà, gẹ́gẹ́ bí ẹ̀bùn tí a bù wọ́n. Dájúdájú fadluhum azim, ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún wọn máa pọ̀ pípọ̀ o, ọlá tọ́lọ̀ ń ṣe fún wọn máa bò háyà o. Dájúdájú nínú zamani àti nínú gbogbo ń tá a pè láàyè káyè tí a bá ń bẹ, dájúdájú tó bá di pé ọmọ èèyàn fọwọ́ rọ́ wọn sẹ́yìn, tí ẹ bá kà wọ́n kún mọ́, tí ẹ bá ṣàmójútó wọn mọ́, ayé ń bẹ nínú ewu nìyẹn o. Ẹ̀dá ń bẹ nínú ìṣòro tó ga nìyẹn o. Ìbáà jẹ́ orílẹ̀-èdè, ìbáà jẹ́ àwùjọ, ìbáà jẹ́ bóyá ìjàmá kan, wọ́n ń bẹ lórí ewu níní nítorí pé wọ́n ti kóyà àwọn tá a wí, wọ́n kóyà wọn kéré. Majalisuhum tufidu aw tafidu al-hikma wal-hikam. Ìjókòó pẹ̀lú wọn, oríṣiríṣi ọ̀rọ̀ tó máa gbọ́, tó mọ̀ pé àwọn tá a jókòó tì ẹ̀ṣà làwọn eléwọ̀n yìí, yóò máa bẹ atẹ́gùn rere bẹ́ẹ̀, yóò máa fẹ́ sí oríṣiríṣi ẹ̀kọ́ ni yóò máa kọ́ lára wọn. Wa hayatuhum ghanima, kí wọ́n máa bẹ nú àwùjọ kankan, máa bẹ láyé, èrè tó tóbi ni o, èrè ǹjẹ́ tó ga pípọ̀ ni. Wa mawtuhum musiba, ìjọ tó bá di pẹ̀rú wọn lọ, musiba, àdánwò ńlá ló dé bá ìjọba èèyàn nù, àdánwò ńlá ló dé bá ń tà ń pè ní albashariya, ìjọba èèyàn, àdánwò ńlá ló dé bá wọn. Ní irú wọn bá lọ nínú àwùjọ kan, nǹkan ló lọ. Fahum sirajul ibad, àwọn ní àtùpà tí ayé fi ń ríran, àwọn ní ìmọ́lẹ̀ tí ayé fi ń rí gbogbo nǹkan kedere. Bí a bá wá lọ, dígí wọn fọ́, iná wọn fọ́ mọ́ wọn lójú nìní, máyé lójú nìní. Wa manaril bilad, ìlú tí a bá ń bẹ tá a sì ń kára kún wọn, tá a mọ̀ wọ́n, àwọn ní tó ga jù táyọ̀ máa wò pé ẹ wo, ẹ wò wọ́n, tẹ́ máa wò wọ́n ní àwòkọ́ṣe, nítorí pé àwọn ní tó kù tó ga jù tó sì dáa jù nínú àwọn àwùjọ wọn. Ìdáná àwọn tá à ń sọ nípa àwọn yìí, ńgbà tí Alukur'ani fẹ́ yanjú wọn, òní yarfa illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Ọlọ́run lé ẹ̀rí àwọn olùgbàgbọ́ òdodo láàrin yín, ẹni gíga ni wọ́n, èèyàn tó bò háyà ni wọ́n, a ṣe àgbéga tó bò háyà fún wọn. Bá a ṣe wá ṣe é fún wọn ni àwọn olùgbàgbọ́ òdodo ni. Ọlọ́run wá ní walladhina utul ilma darajat. Ó tún wá sọ pé lẹ́yìn náà kẹ́ẹ̀rí àwọn tó já sí pé a fi ìmọ̀ àgbọ́yé yìí àfiyé wọn, darajat, àtúnṣe àgbéga fún wọn. Wàlálìkùwá hum minal mu'minin, àwọn olùmọ̀ alladhina utul ilma, àwọn tá a fún ní ìmọ̀ yìí, kánú minal mu'minin, wọ́n ti wà nínú àwọn olùgbàgbọ́. Àwọn olùgbàgbọ́ àkọ́kọ́ ni wọ́n ti wà ń bẹ̀. Lẹ́yìn náà, ìmọ̀ tá a tún wá fi kẹ́ wọn ni eléyìí ń tún wá jẹ́ àgbéga lórí àgbéga fún wọn. Ìdẹ̀ra tí Ọlọ́run ọba ṣe fún wọn yìí, òun náà ní ìdẹ̀ra èyí tó ga tá a fi ń pè wọ́n ní ẹni gíga. Àfáàwọ̀ àgbà tó ṣe tíra Akhlaqul Ulama ti àfáàwọ̀ Abdullahi al-Ajuri, Ní ọgọ́rùn-ún ọdún kẹta lóhùn tí Anabi sallallahu alaihi wasallam rìnrìn àjò lọ sí Madina, ní àfáàní kú ní 360 làfáàní lọ. Níbi ìbẹ̀rẹ̀ tíra rẹ̀ tó pè ní Akhlaqul Ulama, lọ́ka muqaddima ni ìtìsíwájú tá àfáàní ṣe nínú rẹ̀ ní tí mò ń sọ yìí wá. Ìgbà gbọ́ ìmáa sọ nípa bí ó ṣe ń ròyìn àwọn ẹni Ọlọ́run yìí yóò sì máa wúyàn lérí nígbà tó o bá ní ẹ̀mí ìyè. Ah, ǹjẹ́ mi ń bẹ lára wọn? Ǹjẹ́ mo jọ wọn? Kí ni ìwà mi fi jọ wọn? Ẹ wò dẹ́ra tá a kà wọn láwùjọ. Àyè wo ni á wá wà nínú àwùjọ lónìí? Àwọn tá a wí, ǹjẹ́ ẹ̀ ń dá wọn mọ̀ nínú àwùjọ níbi tẹ́yìn ń gbé? Àwọn tá a sọ nípa wọn, ǹjẹ́ ẹ̀ ń dá wọn mọ̀? Ní tó fi já sí pé ìsọ̀rọ̀ àbí ìmọ̀ akẹ́kọ̀ọ́ àbí ìmọ̀ létí gbọ́ ọ̀rọ̀ nípa àwọn tá a pè ní al-ulama ar-rabbaniyin, nǹkan tó ga ni. Ìmọ̀ létí gbọ́ wọn ní gbogbo ìgbà, nǹkan tó ga ni. Ìmọ̀ létí gbọ́rọ̀ wọn nígbà tí yẹn bá fẹ́ kí ẹ̀mí yẹn ó ga sókè, yóò máa létí gbọ́rú wọn, yóò máa gbọ́ ìtàn ìgbésí ayé wọn, yóò máa wo ipò tí a wà láti pé kóun náà lè dàbí wọn, ká lè wà nínú àwọn tí Ọlọ́run ọba ṣàlẹ́ṣà ni, tó tọ́ wọn sọ́nà ni, tó ṣe àlékún ìmánì fún wọn ni, tó ṣe wọn lẹ́ni tó ní ìmọ̀ nípa alukur'an àti nípa sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, tó sì fún wọn lágbọ̀ọ́yé ẹ̀sìn tí ìṣe pé bóyá wọ́n wà nínú àṣejù àbáṣe ètò dájúdájú, tó sì wá fi àlàyé yékéyéké tó fi mọ̀ wọ́n, tó gbé wọn ga, tó ṣe wọ́n lẹ́ni ọlá nínú gbogbo ìgbà àti nínú gbogbo àkókò àbí láàyè káyè tí wọ́n wà. Dájúdájú gbogbo ìdẹ̀ra tọ́lọ́run ọba ṣe fún wọn yìí yóò máa wù wá káwa náà jẹ́ kan lára wọn. Ìwà jẹ́ kan lára wọn kì í ṣe nǹkan eré o. Ó máa gbọ́ nípa wọn, ó máa gbọ́, ó máa ka ìtàn wọn, ó máa jókòó tí àwọn tó fẹ́ dàbí wọn. Nígbà ni al-akhlaq tatasarraf, ìwà àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ náà ni ó máa generate sọ́dọ̀ tiẹ̀ náà, yóò máa rìn mọ́wọ́ náà, tí ó máa wù ẹ́ tí wọn náà ó máa ṣe bí wọn díẹ̀díẹ̀ díẹ̀. Dájúdájú eléyìí ni n ta fẹ́ kí a gbọ́ níwọ̀nba lára n ta pè ní al-alimu rabbani, léyìí tá à ń bá àlàyé rẹ̀ bọ̀ nípa pàtàkì ìmáa sọ̀rọ̀ nípa wọn. Dájúdájú tí a bá ní eléyìí náà la fẹ́ máa sọ, àlàyé eléyìí náà, àwọn wọ̀nyí náà la fẹ́ máa ṣe, kò sí ohun tó sì wá débẹ̀ o. Èyí tá a lè pè ní asbab al-hadith an mithli hadha al-mawdu, ihun tó lè àwọn tó fà á bá a mọ̀ pé ẹ jẹ́ á máa sọ nípa àwọn ọ̀rọ̀ yìí o, ká máa ròyìn àwọn ẹni rẹ̀ yìí o. Dájúdájú kò sí ní tí ń bẹ̀ ń bẹ̀ kọjá wípé láti lè jẹ́ kí àwọn tí ẹ kù díẹ̀ káàtó nínú ìlànà wọn kí wọ́n lè mọ ọ̀nà àwọn ẹni rẹ̀, kí wọ́n sì lè tẹ̀lé wọn. Ní sábàbí bẹ́ẹ̀, àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀, àfitítóbi rẹ̀ bẹ́ẹ̀, kó kà wá kún wọn. Láìpẹ́ àwa àti yín á tún pàdé fún ìtẹ̀síwájú nípa àlàyé yìí. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وبالمسلمين والمؤمنين إخوانا. مشاهديها الكرام، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, Àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, aṣáájú wa tí Ọlọ́run ọba fi ẹ̀kọ́ ìyè tó fi rán. Àwọn sahaba kiram tí a jẹ́ àwọn olólùfẹ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí a tara ànábì mọ Ọlọ́run, tí a sì gba wájú wa, tí Ọlọ́run fi ń pẹ́ radiyallahu anhum wa radu anhu. Àwọn náà gba tòun Ọlọ́run, wọn Ọlọ́run náà sì gba tiwọn. Ọlọ́mọsábà ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ àti àánú fún wọn lórí wàhálà ẹ̀sìn, wàhálà mímà, lórí tabligh da'wa, ìmáa mú iṣẹ́ Ọlọ́run ọba dógóńgó. Ọlọ́run mọ́sàbá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ wọn o. Fi kárí gbogbo àwọn tí wọ́n gba mímọ̀ lọ́dọ̀ wọn láwọn tàbíìn àti àwọn tí wọ́n tún jogún lọ́dọ̀ àwọn tá a wí náà tí a wá ń jogún yìí ní ìjọ níjọ títí fi wá ń dọ́dọ̀ àwọn àfáà táwa náà bá nínú ayé tá a mọ̀, tá a wò wọ́n kọ́ṣe, tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn tí a ti bọ́ sálkìyàmà. Ọlọ́njẹ́ alkìyàmà ó dáa fún wọn. Àwọn tí a ń bẹ láyé, bá wa kẹ́ wọn ní kẹtayé. Látara bẹ́ẹ̀, atọrọ lẹ́ṣà fún àwọn elétò tí ààyè yìí fi ń jẹ́ ààyè yìí tá à ń pè ní Sunna TV. Gbogbo àwọn elétò látàrí bàbá wa àgbà tí a ti wọlé lọ, tó ń já sí pé bàbá ìpìlẹ̀ Alhaji Seifu Dín, bàbá wa Àríkọ́ṣe, kọlọ́jà kí á mọ̀ dáa fún wa, Àríkọ́ṣe super. Gbogbo àwọn tí ń já wọn ọmọ wọn, àtọ̀rọ̀ fún ẹnìkọ̀ọ̀kan àwọn tó ti wọlé lọ, kálíkì àwọn dáa fún wa, àwọn ìyàwó wọn, àwọn tí a fi ń lẹ̀ láwọn ọmọ, gbogbo wọn yányán, àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ pọ́sàbà san wọ́n lẹ́sàn-án rẹ̀, má jẹ́ kí iṣẹ́ yìí ó lọ dànù. Dájúdájú jẹ́ ń jèrè ẹ̀ níyàn ayé kíyàmà. Olóòtú wa Dr. Abdulrahim Shitu Sani, ọlọ́mọsàbá wa ṣe àlékún àánú rẹ̀ fún wọn láyìíkáyè tí wọ́n bá wà, àtàwọn àti gbogbo tí ń jẹ́ aṣọ òbúra wa, àti gbogbo àwọn bàbá àti wọn náà tí wọ́n ti wọlé lọ, àwọn ìyá wọn àti iṣẹ́ olóore tí wọ́n fi ń lẹ̀, àti gbogbo wa náà tí wọ́n fi ń lẹ̀, kọ́lọ̀ ń jẹ́ kí àánú Ọlọ́run àti ìdẹ̀ra rẹ̀ kí ó máa bẹ pẹ̀lú wa. Gbogbo àwọn tí wọ́n ṣáájú láyé yìí tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run àtàwọn tí wọ́n máa sọ, kí àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa o. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà ti ń gbọ́ wa, àánú Ọlọ́run orí ajẹ́jẹ́ rẹ̀ kọ́lọ̀ ń jẹ́ ó máa bẹ ẹnì kọ̀ọ̀kan wa, kí a báṣẹ́ yìí, kí a bá níbi tí ó ti lérè ní ayé yìí náà àti alkiyama. Àrùsọ Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí àlàyé tá à ń bá bọ̀ ní ìpàdé wa yìí tó kọjá, tí ń jẹ́ sí tó ń dá lórí tá a pè ní al-alimu rabbani, àwọn olùmọ̀ Ọlọ́run, tá ń sọ nípa sifatuhu wa haqiqatuhu, kí ni ẹ̀ṣà àwọn ìròyìn wọn àti ké bọ́ọ̀ ni àwọn ènìyàn wọ́n ṣe rí gangan. Ní ìpàdé yìí tó kọjá, a sì mẹ́nu bà tí a bá ní ká máa sọ nípa àwọn tá a wí yìí, dájúdájú kí ni mú wa sọ nípa wọn, ìsọ nípa wọn, kí ni tá a fẹ́ mú jáde ń bẹ̀, àti pé a gbìyànjú láti mẹ́nu bà pàtàkì máa sọ nípa àwọn tá a wí yìí gẹ́gẹ́ bá a ṣe rí nínú tírà àwọn tó ré kọjá, tó yá sí pé wọ́n mọ rírì wọn, wọ́n sì sọ ọ̀rọ̀ nípa wọn, kí eléyìí lè jẹ́ àmì èyí tá a fi dá àwọn olùmọ̀ Ọlọ́run tá a fi dá wọn mọ̀. Nígbà tí a sọ̀kalẹ̀ kó níbẹ̀, eléyìí la pè la wá sọ̀kalẹ̀ síbi tí a pè ní asbab alhadith an hadha al-mawdu, àwọn tó lè fà á ti mú wa sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ wọ̀nyí àbí àwọn àkọlé yìí. Dájúdájú kò pamọ́ sí ẹnì kankan nínú zamani tá a wà yìí, kì má ti sọ zamani míì, nínú zamani tá a wà yìí, annal di'ayati kathira, nípa wípé ìmọ̀ pàpè mára ti pọ̀ jù nínú ayé. Ìmọ̀ pàpè mára ó ti pọ̀ jù ní gbogbo ojúpọ̀nà ni àwọn ènìyàn ń pàpè mára pé àwa la jẹ́ báyìí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ìpàpè mára yìí ó pọ̀ pípọ̀, léyìí tó sì fà á tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀ kí ni bùsọ̀lì, ta ló yẹ ká tẹ̀lé, ta lè tó yẹ ká wò kọ́ṣe. Ìzáni yìí máa sọ nípa àwọn olùmọ̀ wọ̀nyí, dájúdájú ìmáa wá ọ̀nà ìrìnyè fún ìṣẹ̀dá ọmọ ẹ̀dá ènìyàn ni.
Nínú àwọn àwùjọ wa lágbàáyé láyè káyè kiri làwọn èèyàn ti gbé aṣọ àwọn tá a fẹ́ máa sọ nípa àwọn èyí tá a pè ní al-ulama ar-rabbaniyin, làwọn èèyàn ti ń gbé aṣọ wọn wọ̀ tí wọ́n sì ṣe àwọn olùmọ̀tàwí wọ́n ìsara wọn. Dájúdájú wọ́n sá pamọ́ sí abẹ́ al-musammayat, àwọn orúkọ kan. A ní dárúkọ ẹnì kankan o, a sì ń dárúkọ ìjọ kankan o, rárá. Wọ́n sá pamọ́ sábẹ́ àwọn musammayat al-mughriyat, àwọn àkọlé àbáwọn orúkọ kan tó yẹ pé nígbà tó o bá ka, àbígbà tó o bá rí, àbígbà tó o bá gbọ́, inú rẹ̀ ó dùn sí wọn, ó ti mọ̀ pé àwọn tó àwọn ọ̀dọ̀ wa ládé yìí, tó sì jẹ́ pé wọ́n sá pamọ́ sábẹ́ rẹ̀ ni. Wasuwar aljazaba, wọ́n sá pamọ́ sábẹ́ àwọn àwòrán kan tó yẹ pé ó fa àwọn èèyàn mára. Tó bá ti rí wọn, ó mọ̀ pé àjẹ́ àwọn tí wọ́n ń wí kọ́ nìyí. Àwọn èèyàn sá pamọ́ sábẹ́ gbogbo kìíní yìí pípọ̀. Dájúdájú wọ́n sá pamọ́ sábẹ́ al-khutabil mu'athira, sábẹ́ àwọn ọ̀rọ̀ kan tó lápá. Nígbà tó bá ti ń gbọ́, ẹnu wọn dùn, ìsọ̀rọ̀ sí wọn dáa. Lẹ́ẹ̀kan náà ló ti mọ̀ pé àwọn ẹni Ọlọ́run tá à ń wí ní alálìkùá kì í ṣe àwọn ṣàtàrí ma bayna as-sama' wal ard. Wọ́n jìnnà yányán sáwọn tá à ń wí yìí, wọ́n jìnnà yányán sáwọn tá à ń wí yìí, tí wọ́n ti sá sábẹ́ ọ̀rọ̀ dídùn al-mu'athira. Nígbà tó o bá ń gbọ́ khitab, tó o bá ń gbọ́ àwọn àlòkìṣíyàn wọn, tó ń gbọ́ àlàyé ẹnu wọn, tó ẹnu wọn dùn, ó wà lójú ọ̀nà káàkiri ni o, káàkiri tí a ń sá sábẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ṣe bí àwọn tí à ń wí náà ọ̀dọ̀ wọn ló dé ni, bí ẹ̀sìn ní ò tí ì dọ́dọ̀ wọn, ò tí ì kàn wọ́n. Gbogbo eléyìí wọ́n sá sábẹ́ àwọn kan bẹ́ bísímì dín, wọ́n ṣe eléyìí lórúkọ ẹ̀sìn. Bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn kan wọ́n ń ṣiṣẹ́ fún wà bísímì tatawwur, wọ́n lè máa ṣiṣẹ́ lórí ìdàgbàsókè, lórí development, pé àwòlájú ni. Bẹ́ẹ̀ sì ni gbogbo tí a ń wí yìí, dájúdájú ìrọ̀ wọn kàn sá sábẹ́ rẹ̀ ni wọ́n iṣẹ́ àwọn olùmọ̀tá ń sọ nípa àwọn yìí. Dájúdájú bó ṣe dá wọn mọ̀ ìsáni yìí máa sọ nípa àwọn olùmọ̀ tí ìwà àwọn ìṣesí wọn kì í ṣe ebú fún ẹnì kankan, kì í ṣe ìtọ́pinpin fún ìjọ kankan rárá. Ìṣàlàyé káwọn ènìyàn lè mọ̀ yí pé tó dájúdájú àwọn ẹ̀dá dúró, ká máa àwọn ẹni Ọlọ́run, ká sì máa àwọn ẹni èṣù, ká máa awliya Allahi wa awliya ash-shaytan, pé àwọn wòlíì Ọlọ́run ọba, àwọn ẹni Ọlọ́run làwọn yìí. Ulama rabbaniyun, àwọn olùmọ̀ tí a jẹ́ tọ́ Ọlọ́run ọba, àwọn eléyìí. Ulama ad-dunya, àwọn tó jẹ́ sí pé ìmọ̀ ayé nìkan ní ń bẹ lọ́dọ̀ wọn, àwọn làwọn wọ̀nyí. Ó yẹ kí a dá wọn mọ̀ ní gbogbo àlàyé eléyìí ó máa fi wá láà máa fi ṣe àwọn èèyàn lójú lẹ́yìn pé ẹ lọ́ọ́ kàtẹ́gbèsè ayé àwọn olùmọ̀ kí omi ẹ̀ ṣe rí. Àáfàá ó ṣàǹfààní ń bẹ, ọmọ kéwú tí ń bọ̀ lẹ́yìn náà ó ṣàǹfààní ń bẹ. Jàmáà tó ti rò pé bóyá à lágbájá àáfàá òun ló dáa jù, lèmọ́mù òun ló dáa jù, lágbájá ló dáa jù láti tẹ̀lé, jàmáà tàwọn ló dáa jù, yóò tara abẹ yóò mọ àwọn tá làwọn tá à ń sọ nípa wọn. Nígbà tí máa sọ̀rọ̀ nípa wọn, àgbéga ńláńlá ló jẹ́ fún àwùjọ mùsùlùmí àti tí àwùjọ ìjọ mẹ́nìyàn láti mọ àwọn tó jẹ́ model, àwọn tí ẹ jẹ́ àwòkọ́ṣe dáadáa, ìṣesí wọn. Dájúdájú ìmáa sọ̀rọ̀ nípa wọn bí àmìyẹ̀tì màkà, ó lọ́lá pípọ̀, ó sì dáa pípọ̀, ó sì wúlò pípọ̀, pàtàkì jùlọ nínú zamani tá a wà yìí, àbí gbogbo zamani tó wá fẹ́ rí báyìí, tó já sí pé gbogbo nǹkan ti fẹ́ rújú mọ́ra wọn, a máa sọ nípa wọn. Ìdá ìmúrú àwọn àkọlé yìí wá gẹ́gẹ́ bí àlàyé, gẹ́gẹ́ bí ẹ̀kọ́, kì í ṣe láti fi ta ẹrẹ̀ sẹ́nì kankan lára àbí láti fi bú ẹnì kankan rárá. Àtàwọn tá à ń wí àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa, láti fi túra wa ṣe ni, kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa àwọn eléyìí ni wọ́n dáa tó báyìí, káwa náà lè dàbí wọn. Kí a bọ́ kó lọ́dọ̀ àwọn tó já sí pé dájúdájú wọ́n kàn fi gbangba wọ́n fi ń tẹ ayé jẹ, tó sì já sí pé kọ̀ọ̀kan wọn ó burú jáì. Ìdánìká kó lọ́wọ́ àwọn tó já sí pé yahtamuna bi-dhawahir, àwọn tí wọ́n kàn máa mójútó appearance, àwòrán yìí pé àbí kíní ìṣe rí ni òun ni a máa mójútó. Wa yughafiluna anil bawatin, wọ́n máa fọ́núfọ́ra nípa kíni o, yataghafalun, wọ́n máa fọ́núfọ́ra nípa albawatin, bí nǹkan yẹn ṣe jẹ́, wa haqiqati, àti pàápàá bí nǹkan yẹn ṣe jẹ́, wọ́n máa fọ́núfọ́ra nípa rẹ̀. Ìdán ìpele Tí n bá wo sí àkọ́kọ́, ìkejì, bá a ṣe ń bá bọ̀, ìsọ̀rọ̀ sí sábà bí n tó ń fa tá a fi ń sọ̀rọ̀ nípa àwọn òun ni mo sọ yìí. Ẹ wá rí sáwà làkọ́kọ́ tá a kọ́kọ́ sọ nípa àwọn olùmọ̀ni. Láà dájúdájú lasna bid'a mina rusul, bí Ànábì sálàm ṣe sọ ìpè àwọn akọ́lẹ̀ àkọ́kọ́ òjíṣẹ́ o, lastu bid'a mina rusul, bá a ṣe fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn akọ́lẹ̀ àkọ́kọ́ sọ nípa àwọn yìí o. A sì ṣe ìdí à kan wípé wá àwa la jẹ́ ara wọn o, rárá o. Gbogbo wa náà ń ṣe à ń bára wa sọ̀rọ̀ bá a ṣe rí bí àwọn tá a wí yìí ni. Dájúdájú sabaqatna al-aqlam, àwọn gègé ti ṣáájú wa, wa dirasat, àwọn oríṣiríṣi ẹ̀kọ́ ti ṣáájú wa. Dájúdájú láti àti alsuna àti ahọ́n oríṣiríṣi ti ṣáájú wa láti máa sọ, láti máa ṣèwádìí nípa àwọn ìwà àwọn tá à ń sọ yìí àtàwọn èèyàn tá à ń sọ yìí. Hatta kidna naqul, afẹ́ ẹ̀ lè sọ yìí pé hal hunaka zamanun aw umma, ǹjẹ́ ìsìnkú kan ti ré kọjá rí, àbí àwùjọ kan ti ré, àwùjọ kan ń bẹ tó já sí pé dájúdájú irọ́ àti jàmbá àbí ìmọ̀ pàpèmára irú àwọn wọ̀nyí, ẹ pé ǹjẹ́ àsìkò kan ti ré kọjá àbẹ́sìkò kan ń bẹ tá a rírú ẹ̀ nínú àsìkò náà? Kò fẹ́ẹ̀ sínú àsìkò kan tí ò sí tààrà àwọn tó já sí pé wọ́n máa pàpè mọ́ra àwọn olùmọ̀ tí ẹ̀ sí sára wọn, wọ́n máa pàpè mọ́ra àwọn olùmọ̀ Ọlọ́run tí ẹ̀ sí sára wọn. Àwọn olùmọ̀ ti ré kọjá tí wọ́n sọ̀rọ̀ àfáàgbà tá a lè kọ̀rọ̀ wọn kéré rẹ́rẹ́ ńgbà tá à ń wo àwọn tí wọ́n ti sọ nípa wọn pé láti ìgbà náà lọ́hùn-ún, àfáàgbà tí a tó kọ tírà tá a pè ní Kitabul Ilm, àfáàwà rẹ̀ àbí Haythama, àfáàgbà ni tí a bá wò lọ́gọ́rùn-ún ọdún kejì, lọ́gọ́rùn-ún ọdún kejì sí ọgọ́rùn-ún ọdún kẹta làáfàá lò. Ẹwà tí gbá ni ká ní wọn bí àáfàá ní nǹkan bíi 160 ní ìgbà tí Anabi sàlámù rìnrìn àjò lọ sílẹ̀ Madina. Ẹwà àsìkò tí wọ́n lò, asúrò àbáṣí ni. Ẹ wo bí nǹkan ṣe rí ńgbà yẹn táwọn wọ̀nyí ti ń kọ tírà láti máa fi sọ̀rọ̀ nípa ìwà àwọn olùmọ̀ àti ìṣesí mímọ̀ nígbà ni. Ẹ ti rí pé láti gbà ní ní àǹfààní pé káwọn èèyàn máa sọ, àbí síwájú bẹ́ẹ̀ gan làǹfààní ká máa sọ nípa ìgbésí ayé àwọn olùmọ̀ ó ti wà. Bí ẹ bá lọ ka tírà fún àgbà yìí, ẹ bá pé ibẹ̀ náà ní gbogbo àwọn tá a mú yìí náà, ibẹ̀ náà ọ̀dọ̀ náà la ti mú láàmú wá fi ti zamani wá fi kún eléyẹn ní jásí pé àwa náà ń lo zamani kan tó jásí pé ó ní réalité ẹ̀, ó ní ní tá à ń bá pàdé nínú ìgbà wa. Ṣáájú tá a bá tún wò ó, àfáàgbà tí mo dárúkọ ṣáájú ni tó kọ tírà nípa akhlaq ulama, Abdullahi al-Ayuri, àfáàgbà ni ní ọgọ́rùn-ún ọdún kẹrin làfáà lọ. Ìzàn àfáàgbà ni tírà tó akhlaq ulama, kí ló mú kọ nípa ìwà àwọn olùmọ̀, àwọn olùmọ̀, àwọn olùmọ̀ Ọlọ́run, ó sì wáyé nàná rẹ̀, àwọn olùmọ̀ tọ́lọ́run àtàwọn olùmọ̀ ṣètàn, àwọn olùmọ̀ ayé àtàwọn olùmọ̀ tí a jẹ́ olùmọ̀ alkiyama. Ìzàn kí ni mú wọn sọ̀rọ̀ nípa wọn? Ìzàn zọ́hìrà yìí ti wà, fènómẹ́nì yìí ti wà, àwọn ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ìgbésí ayé yìí ti wà táwọn èèyàn ti rí i pé kanatil haja muliha, ìwé ìmọ̀ akọni ìsọ̀rọ̀ nípa rẹ̀ ó ṣe pàtàkì, ó ń dúnkoro sí ẹ létí. Ẹ jẹ́ sọ nípa àwọn olùmọ̀ Ọlọ́run káwọn èèyàn lè mọ àwọn táwọn tẹ̀lé. Nínú gbogbo àwọn àkókò yìí láti rírí àwọn ìṣesí àwọn olùmọ̀ yìí. Bàbá lọ tíra àwọn àfa àgbà tí mo wí yìí níṣe, Akhlaqul Ulama, Abdullahi Ayuri, ẹ bá bẹ́ẹ̀ pé bó bàbá yẹn náà ṣe ń ṣàlàyé nípa ìwà àwọn olùmọ̀nù. Bàbá wa àgbà tá a lè má sọ nípa wọn, Khatibul Baghdadi, àtòkọ tíra tá a pè ní Al-Faqih wal Mutafaqih. Ìzẹ́n ẹ wo àfa àgbà ni, ẹ lọ wo pé olùmọ̀ àti ẹni tí ń kọ́ olùmọ̀ ẹ̀sìn àti àwọn tí wọ́n wá ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀sìn, ó ti sọ nípa ìwà ọmọ akẹ́kọ̀ọ́, ìwà olùkọ́, báwo la ṣe ń jókòó tì wọ́n, báwo la ṣe ń gbọ́rọ̀ lọ́dọ̀ wọn, ìṣesí gbogbo àwọn tá a wí, báwo la ṣe jọ wọ́n. Wọ́n ti kọjọ sínú gbogbo àwọn àyè tá a wí, ibi tí tá a wí láti ọgọ́rùn-ún ọdún kẹrin, tó túmọ̀ sí pé àbùkátà wípé ká sọ nípa àwọn olùmọ̀ ó ti wà tipẹ́. Ìdá ká máa ṣàlàyé nípa ó ti wà tipẹ́. Àfáà wa àgbà tí tó kọ tírà tá a pè ní Jami Bayan al-Ilmi wa Fadli, àfáà wa Abdulbar. Ìdá tíra rẹ̀ tí ó àfáà ní kọ bí ọba jókòó tí bẹ́ẹ̀ lẹ́mọ̀ rí àwọn àǹfààní tá a mélòó la fẹ́ ká gbogbo eléyìí. Tíra Iqtida Iqtida' al-Ilm wal-Amal tí a Khatib Baghdadi. Bẹ́ẹ̀ bá lọ wo tí àbú àwọn tíra yìí, á bá gbogbo àwọn ìmọ̀ àti àwọn ẹ̀kọ́ lọ́kan òjọ̀ kan bẹ̀ tá a fà gan ó fi wo pé ta lẹni tí ó yẹ kóhun ó jọ. Ká tó wá sọ ìmọ̀ ṣàlàyé nípa àwọn fáyé, kẹ́nikẹ́ni lè mọ àwọn tá à ń sọ nípa wọn àti ìwà wọn. Ìdán akẹ́gbìyànjú á gbìyànjú nínú àkókò díẹ̀ tó wà wájú wa, ìmọ̀ sọ nípa àwọn tá a wí yìí, ọ̀rọ̀ títí lọ ni. Ìmọ̀ sọ nípa àwọn olùmọ̀ tá a wí yìí kì í máa ọ̀rọ̀ tí èèyàn ń gbọ́ títí tí fi ń sùn lọ ni. Ó gbọ́ títí títí tí yóò sùn, tó bá tún jí yóò tún jí sínú rẹ̀. Nítorí pé bó o bá jòkó tí wọ́n kò ní sú ẹ. Bó o bá fara ti àwọn olùmọ̀ tá à ń wí yìí, tó o bá wà pẹ̀lú wọn, àtẹ́gùn tí ó máa fẹ́ sí ọ kò ṣe ní léèmọ̀. Abubakar Siddiq, ìjókòó ti Ànábì wa Muhammad rẹ̀. Umar bin Khattab, bí wọ́n ṣe jókòó ti Ànábì Muhammad, wọ́n bá Ànábì gbé, wọn ò sì rí, wọn ò sì mọ̀ nira, wọn ò mọ̀ dúnra, nítorí pé wọ́n bá alimu Rabbani, wọ́n bá gbé, wọn ò mọ̀ dúnra, ara wọn balẹ̀. Gbogbo tí wọ́n ó ṣe nínú ayé pé a máa sáré káàkiri nínú ayé, wọ́n gbá tì àti débi tá à ń lọ. Nígbà tí yẹn bá bárú wọn pàdé àti ìjòkó tí wọn yóò rọ̀ Ọlọ́run, inú rẹ̀ yóò sì rí fọkànbalẹ̀ lára wọn, ò ní máa sá fún wọn. Ìzán akẹ́gbìyànjú ni láti sọ díẹ̀ nípa àwọn táwí, but ká tó wọnú eléyìí, àfi ká gbìyànjú láti ṣe àlàyé nípa pé kí ni à ń pè ní mufradat ìbára tá a gbé kalẹ̀ yìí. Kí ni àlàyé tí al-alimu rabbani, kí là ń pè ní al-alim? Kò sí pamọ́ tó o bá lọ wò ó lọ́dọ̀ Ibn Manzur Lisan al-Arab àbí nínú àwọn màájìmù míì, kò sí èyí tí ó takò fún ọ yìí pé ilmu tí à ń sọ nípa rẹ̀ yìí o, tá a bá ń sọ nípa al-alim, ó wá láti ibi alima. Kò sẹ́ni tí ó takò fún ọ níbi gbogbo tíra yìí. Ìsẹ́ni tí à ń wí nípa al-alimu, orúkọ ẹni tó já sí pé a ṣàfitì ìmọ̀ sára rẹ̀, òun ló jẹ́. Ìròyìn kan ló jẹ́ fún ẹni tá a ṣàfitì ìmọ̀. Kí wàá la pè ní ilmu ọ̀hún gan? Wa idraku shay'in ala haqiqatihi idrakan jazima. Ìta ká tó lè sọ pé ìmọ̀ lélẹ́yìí, alimu lélẹ́yìí, ìní ìmọ̀ tá à ń sọ yìí, òun ní ìdá nǹkan kọ̀ọ̀kan mà, ìdá nǹkan mà, ká dá nǹkan mà ala haqiqati, bí nǹkan náà ṣe jẹ́, ká dá a mọ̀ bí nǹkan ọ̀hún ṣe jẹ́, ìdúrọ́kà ní dídá màjàzímà tá a pinnu ẹ̀, tí ìṣe pé bóyá iyèméjì tún wà ń bẹ̀ mọ́. Tí a bá fẹ́ lo ìdàkejì ẹ̀, wọ́n pè wọ́n sọ̀rọ̀ nípa alijahal, àìmọ̀kan. Ntí èèyàn bá dá mọ̀ tí ò sí iyèméjì ẹ̀ mọ́, kìíní yìí ti ń lọ yìí, Kùránì mò ń wò yìí, ó ti dá a mọ̀. Kò sẹ́ni tí ó wá sọ kì í ṣe Kùránì kíní kan ní wọn ò ní dàrú mọ́ lójúmọ́, ó dá kíní yẹn mà. Ìdá nǹkan mọ̀ ní ìdá mọ̀ pé ah, mo mọ nǹkan báyìí, ah, mo mọ Sunna TV, ah, mo mọ bó ṣe wà, ó dá a mọ̀ ni. Dídá mọ̀ ni ìmọ̀ kan ni. Tí a bá wọnú pé bóyá ìmọ̀ kan tí a gbé kalẹ̀, bóyá ẹ̀kọ́ kan tí a gbé kalẹ̀, lápèjúwe nísìnyí, ká sọ yìí pé ìmọ̀ fíkíù, ìmọ̀ ẹ̀sìn tá ń pè tó ń jẹ́ sí pé Islamic jurisprudence, jurisprudence Islamic, ká sọ pé ìmọ̀ ẹ̀sìn ni káwárẹ́ nìkan táwọn pé ó mọ àgbékalẹ̀ rẹ̀, ihun tí a fi hàn, ìtumọ̀ rẹ̀, àwọn àbúhábù tí ń bẹ ń bẹ, àwọn ẹ̀kọ́ tó ń bẹ lára rẹ̀ láti ìpìlẹ̀ dọ́wọ́ parí, ó mọ̀, ó sì lè yèǹte rẹ̀ pé nǹkan tí ń bẹ lábẹ́ tá a bá ń sọ̀rọ̀ ìmọ̀ báyìí ni. Ó ti di olùmọ̀ kínní yẹn, tó yẹ pé gbogbo tó bá gbé lọ bí tó gbé lọ ọ̀hún, ó dá kínní yẹn mà, ó ti di olùmọ̀ kínní yẹn tí ò ní dàrú máa lójú dájúdájú, ó ti di olùmọ̀ kínní yẹn. Ìdán tí a bá wá fi Rabbani fi kún, ká sọ pé al-alimu Rabbani, gbólóhùn rọ́bù tó wáyé ń bẹ̀, àwọn olùmọ̀ wọ́n gbé e lọ, wọ́n gbé e bọ̀ wípé ǹjẹ́ ṣé látara rọ́bù náà ló ti wáyé ni? Àáfàá wa àgbà sí ìbàwé àáfàá onílùgà ni lọ́dọ̀ tiẹ̀, ó jẹ́ ká mọ̀ pé rárá o, gbogbo àwọn tó ròyìn pé bóyá ọ̀rọ̀ bá ní láti ibi tẹ́rбíyà ló ti wá, láti ibi kiri kan ló ti wá, gbogbo àáfàá àgbà sọ pé rárá, láti ibi rọ́bù náà ló ti wá. Alifu àti nun tó ń bẹ ń bẹ́ẹ̀ ni dájúdájú ziyada lè fàdà tí Li ifadati al-kasra. In tó wúlò fún náà ni al-kasratu wal mubalagha. In tó túmọ̀ tá a pé al-alimu rabbani, dájúdájú olùmọ̀ rọ́bù, olùmọ̀ Ọlọ́run tó fi yá di rabbani, òun pé ó mọ̀ fáwọ́, ó mọ Ọlọ́run yẹ́nyẹ́, ó mọ̀ kò dàrú sí lójú nígbà ìlú. Ókè tàbá wo ó dá látara rọ́bù náà ní ẹ ti mú kí wá ní jẹ́ rọ́bù ọ̀hún. Zani al-alimu rabbani ó lè má já sí pé nínú àwa jàmáà mùsùlùmí nìkan. Al-alimu rabbani ó lè wà nínú ìjọ míì táwọn náà gbé pé wọ́n gbé kinní kan kalẹ̀ tó yẹ pé a rí olùmọ̀ wọn tó jẹ́ sí pé àwòrán kí lọ Ọlọ́run lọ́dọ̀ wọn lérí báwọn ṣe gbé kalẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ̀lé pé tó sì jólùmọ̀ kinní nì, ojú ọ̀nà nì, ojú ọ̀nà tí àwọn ń pè lẹ́sìn yìí nì, alimu rabbani tiẹ̀ ni, tójú ọ̀nà tiẹ̀ ni. Àmọ́ alimu rabbani táwọn ń sọ nísìnyí, alimu rabbani fil Islam, òun ni olùmọ̀ tó já sí pé olùmọ̀ tó mọ̀ nípa rọ́bù. Tá a bá ṣe sọ nípa rọ́bù, à ń sọ nípa al-Khaliq, à ń sọ nípa ta ló pìlẹ̀ṣẹ̀ ẹ̀dá. Ìzánu olùmọ̀ tó ní ìmọ̀ nípa ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀dá tí ì ṣe Darwin tí wọ́n wá sọ pé látara gidi séèjì lèèyàn ti wá àbí kinní kan ti wá, rárá o. Olùmọ̀ tó ní ìmọ̀ nípa ta ló pìlẹ̀ṣẹ̀ ìṣẹ̀dá, ta lè tó pìlẹ̀ṣẹ̀, olùmọ̀ nìní. Ó mọ̀ nípa al-Khaliq, ó mọ̀ ẹni tí a pè ní Allah al-Khaliq. Lẹ́yìn náà ó mọ̀ nípa al-Malik, ó mọ̀ ìpín Ọlọ́run ọba ló ní gbogbo nǹkan, wa huwa mudabbir. Ó sì ní ìmọ̀ nípa ètò tó Ọlọ́run pé Ọlọ́run ọba ló ń to gbogbo nǹkan. Tó o bá dọ̀dọ̀ rẹ̀, bí kádàrá ló dàrú mọ́ ẹ lójú ni, bí ìṣẹ̀lẹ̀ kan ló dàrú mọ́ ẹ lójú ni, yóò sọ pé ètò Ọlọ́run ọba ní níbẹ̀, yóò ṣàlàyé ẹ̀ fún ọ ni, yóò sì mú ẹ̀rí ẹ̀ wá, yóò sì yanjú ẹ̀. Àwọn olùmọ̀ọ́nì ní wọ́n pè ní alimu rabbani ìzán látara gbólóhùn rọ́bù. Alukurani sáà sọ nípa wọn. Nígbà tí Alukurani fẹ́ gbé wa lọ síbi eléyìí, lóòótọ́ tarifat, àwọn àlàyé tó pọ̀ wà lérí wọn nípa yìí pé ẹni tí a lè pè ní al-alimu rabbani, òun náà ni olùmọ̀ tó ní ìmọ̀ nípa kíni o, ìmọ̀ ẹ̀sìn gbẹ́bá wí, wal-amil bih, tó sì ń fi ìmánì tó fi ń ṣiṣẹ́, al-mutamassik, tó gba amúṣiṣẹ́ tá a rí òun náà pẹ̀lú rẹ̀, pẹ̀lú ẹ̀sìn rẹ̀, bidini ìsìlámì, yakudu nas albasira, tó ń pè àwọn èèyàn lọ síbi ẹ̀sìn lérí àrídájú ni ó, lórí àrídájú, lórí ìmọ̀ tó yẹjú ni ó ló pe àwọn èèyàn lọ sí. Kì í ṣe pé bóyá lórí pé zọ́nù àbí alhawa àbí fẹ́ẹ́nu, rárá o, lórí ìmọ̀ tó yẹjú. Nígbà tá a bá báwọn èèyàn bẹ́ẹ̀, nígbà àlámọ̀ pé alimu rabbani, Alukurani yẹjú wọn, nítorí pé gbogbo ìpìlẹ̀ ìtìsẹ́ wa Alukurani náà ni. Nígbà tí Kurani ń sọ fún wa ní ẹnu Súratu Ali Imran àyà 79 lọ́hùn, tí Kurani ń sọ pé a'udhu billahi minash shaytanir rajimi, ma kana li basharin an yu'tiyahu Allahul kitaba wal hukma wan nubuwwata thumma yaqula linnas kunu Ibadan li. Thumma yaqula linnasi kunu Ibadan li min dunillah walakin kunu rabbaniyin bima kuntum tuallimuna alkitab wa bima kuntum tadrusun. Ìdá níbi àyà yìí lọ́lọ́run ọba ti ń sọ fún wa pé dájúdájú ma kana li bashari, kò tó sí ẹ̀dá kankan nínú ẹ̀dá, ìjọ ni, àwùjọ kan ni, àwọn kan ni tó já sí pé a fún un ní ìmọ̀, a fún un ní ìmọ̀ tíra, àṣẹ ní ànábì ni, àfi tíra ara ni, a fún ní ìmọ̀ ìjìnlẹ̀ ni, dájúdájú ànábì Ọlọ́run ọba ni lọ́lọ́run wá gbà fún la kẹ́ ẹ bẹ́ẹ̀. Nítorí àwọn tí ànábì pè sí ibi ẹ̀sìn tá a rò pé so fẹ́ sọ̀rọ̀ àrẹ lọ́lọ́run tá a máa bọ bí àwọn Yehudi, àwọn Nasara, àbáwọn kan ṣe ṣe ni. Ànábì nílànà tèmi ò rí bẹ́ẹ̀ o, nítorí pé Ọlọ́run ọba ń sọ fún pé kò tọ́ sí ànábì kan, ẹnìkan tá a fi mọ̀mọ́ àbí tá a fún ní ọlá gbogbo tá a kàkálẹ̀ yìí, nùbúwà ní àbí rìsáàlà tá a bùn tán, tó wá jẹ́ sí pé thumma yaqulu linnasi kunu Ibadan li, tó wá fẹ́ fi kíní ìṣiṣẹ́ tó ìpèpè lọ sọ́dọ̀ ara rẹ̀, kọ̀tọ́ kò ní fi pèpè lọ sọ́dọ̀ ara rẹ̀.
Gbogbo ń tí a bùn ní kò gbọ́dọ̀ fi pèpè lọ sọ́dọ̀ ara rẹ̀ kó fi mọ wá wẹ́ intérêt personnel pé èmi ni èmi rárá, kò rọ̀ rí bẹ́ẹ̀. Ìdá min dunillah tó wá fi tọ́lọ́wọ́ ọba lẹ̀. Walakin kunu rabbaniyin. Ànábì ní tí mò ń pèpè sí gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi rán mi tálùkùránì ṣe nǹkan mọ́lé ìpè walakin kunu, tí mò ń pèpè sí ni kẹ́ ẹ jẹ́ rabbaniyin, ẹni tó ní ìmọ̀ nípa Ọlọ́run ọba dáadáa, tó ní ìmọ̀ nípa ẹ̀sìn, tó sì ń fi ń ṣiṣẹ́ ṣe, tó sì ní sùúrù lórí ẹ̀, tó ń pè àwọn èèyàn lọ síbẹ̀, tó ń pè àwọn èèyàn lọ síbi kinní yìí, tóun náà sì fi ń ṣiṣẹ́ ṣe. Àwọn wọn ní láfẹ́kẹ́ ẹ jẹ́ tó yẹ pé nínú ìwà àwọn tó rinlẹ̀ tí ò pamọ́, òun náà ni ar-rusukh fil ilm, ìmọ̀ tó yanjú ó máa bẹ pẹ̀lú wọn. Torí pé ìmọ̀ ọba ti ṣí pẹ̀lú yẹn, ìdààmú wà pẹ̀lú ẹ̀. Nítorí tí ìmọ̀ ọba ti ṣí pẹ̀lú yẹn, ibo ló fẹ́ pèpè lọ? Só lè pèpè ala basira bí Ànábì ṣe ṣe ni? Kò lè rọ̀ ọ́ lọ́rùn. Dájúdájú ìmọ̀ tó yanjú tó náà mọ̀ pé ah, ìmọ̀ ń bẹ ń bẹ lànàbì al-ulama warasatul anbiya, ìmọ̀ ni wọ́n jogún. Ìmọ̀ nílẹ̀ dá kọ́kọ́ wò pé iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ni o. Ẹlẹ́ẹ̀kejì náà ni àtàmásùkú bil manhaji nabawi. Manhaji pọ̀ láyé, ọ̀nà pọ̀ táwọn èèyàn ń tẹ̀lé láyé. Manhaji falsafi, ẹlòmíì ọgbẹ́ eré ni ideology tiẹ̀ ni ó máa gbé wá, ni ó máa fi ṣẹ̀sìn, ni ó máa fi sọ̀rọ̀ ẹ̀sìn. Ó ti kó bá ayé pípọ̀ o. Ìlànà tànàbì, kìtàbù wa sunna, tó já sí pé ó ní ìpìlẹ̀ tí ì ṣe pé bóyá ìpìlẹ̀ míì tó tako ẹ̀sìn lónìí, tó yẹ pé ìpìlẹ̀ wípé bí ànábì ọ̀rọ̀ ẹ̀sìn ni, kì í ṣe bóyá philosophy kan ló gbójúlé, àbí kì í ṣe pé bóyá ẹgbẹ́ kan, àbí kì í ṣe pé ń pèpè lọ sí bí ìjọ kan àbí dúkìá kan. Rárá o, kò ní jẹ́ bẹ́ẹ̀. Àníyàn rẹ̀ ó sì dáa lérí tí ń ṣe yìí, yóò jẹ́ pé àníyàn tọlọ́hun náà ló fi ń ṣe é, yóò sì ṣe mímọ́ pẹ̀lú rẹ̀. Dájúdájú nínú àwọn ìṣesí wọn ni. Àmọ́ ìṣesí tó ga jù tí sọ kí n fi ká fi orí ètò yìí tì lákòókò yìí, òun náà ni ìṣesí tá a máa ń retí lọ́dọ̀ wọn. Òun ni ìṣesí kíni? Ìjọsìn. Ìjọsìn, kárí wọn ká sì rí àmì pé eléyìí bẹ̀rù Ọlọ́run, kárí wọn ká sì rí ìbáàdà, ìrun kíkí ọ̀ranyàn, iṣẹ́ ọ̀ranyàn, ìrun ààwẹ̀ kí wọn mójútó, kárí pé ah, eléyìí ẹni Ọlọ́run ni. Ká tún wá fi náfìlà wa máa ń pọ̀ nínú ìṣesí wọn tí a fi tún dá wọn mọ̀. Èyẹn àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn àtọlọ́hun, òun lẹ́yìn tá a sọ gbẹ̀yìn yẹn. Àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ àti ìjẹ́kanṣo rẹ̀ bẹ́ẹ̀. Dájúdájú pé mo yẹ sọ yìí máa sọ nípa àwọn wọ̀nyí, ọ̀rọ̀ tá a máa sọ tá a máa tún sọ ni. Àti sọ nǹkan kan nípa àwọn tán, àkànrọ̀ abírífù díẹ̀ nípa wọn ni. Àmọ́ èyí tá a wí yìí, kọ́lọ̀ ń kó ṣe wá ní àwọn tó já sí pé alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsana, àwọn tí a ń gbọ́rọ̀ Ọlọ́run tí a sì ń tẹ̀lé ìtò dájú ń bẹ̀. Dájúdájú àfààní Ọlọ́run ọbẹ̀ kó má ṣe eléyìí ní àṣemafáwọ̀ àti yín tí a máa fi pàdé. Àláfíà Ọlọ́run orí ajẹ́jẹ́ tán ẹ̀ kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.